Lórí ọmọ ẹ̀rọ jẹun ọmọ títí dọjọ́ alẹ́, ẹ̀rọ jẹun ọmọ títí dọjọ́ ògbó. Wọ́n sọ wẹ́rẹ́ sọ nígbà ó ní pé happy birthday to you. Ọmọ ẹlẹ́yà tẹ ẹ̀kọ́ mi lẹ́yẹ̀wẹ́. Ìrọ̀jùsọ̀ bíbí ìṣàkọlé pẹ̀lú ọmọ tí mú náà lóko. Ọmọ dúdú lẹ̀kọ́ pupa làbúrò lọ́jọ́ tí mímọ́ wí dúdú dúdú wá dẹ̀ wá fọmọ pupa. Òjìká happy birthday to you. Celebrant Rose, happy birthday to you, celebrant. Happy birthday to you. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé. Orí ọpẹ́ ni mo kọ́kọ́ máa bá kọ́. Ẹ̀dá tó bá torí mo sọ nígbà ló sọ bẹ́ẹ̀ ọ̀nà sọ̀dá wọn. Ẹ̀yin ọlọ́rin èèyàn gbọ́dọ̀ lóde. Àmọ́ yìí máa dákọ̀ lọ́lọ́jọ́. Happy birthday to you. Ẹ máa bá mi tọ́jú mọ́mí màmá ṣáájú. Àyàbá ló ń dúró ló dára. Lẹ́yìn lásán máa nà ọmọ bá lókun. Ẹsẹ̀ bíbí, ẹsẹ̀ bíbí ìyá lóde. Ó bá rí bẹ́ẹ̀ ṣíbá, ṣíbá ràbà ṣíbá. Ṣíbá olúwa ẹ tóbi. Ẹ tóbi. Ẹ tóbi. Kò sẹ́ni, kò sẹ́ni. Ṣàkọrẹ́ nítorí ó tó báyìí, ó pọ̀ báyìí, kò sẹ́ni. Àjẹsàjẹ ló sọ bẹ́ẹ̀.
Àmú ọmú ṣe léṣe o. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọmú mímu. Over to you, sir.
Ẹ ṣé. Mo kí àwọn kábíyèsí tí wọ́n wà níkàlẹ̀. Mo kí MC wa, Dr. Mrs. Oye Kukoyi. My very good friend and brother, thank you so much for your kind words. God bless you. Sarote. Mo kí gbogbo àwọn èèyàn tó wà kalẹ̀. Mo kí alága Women's Wing. Mo kí celebrant wa, my able deputy president of TAMPAN. Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ TAMPAN. TAMPAN. Mo kàn fẹ́ bá celebrant yọ̀. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn fi ń ṣe birthday. Gbogbo àwọn tí wọ́n ń ṣe lóríṣiríṣi ọ̀nà, kò sẹ́ni tó lè condemn ẹnìkan. Ọ̀nà tó kálukú bá rí pé ó dáa tó pé òun ló lè fi ṣe. Ṣùgbọ́n eléyìí ó tún unique yàtọ̀. Education kò ń ṣòun nìkan ló láyé, ṣùgbọ́n pẹ̀lú ayé ní tí wọ́n ṣe lénìí, wọ́n lè ṣe ní fíìmù, but I believe pé táwọn bá ṣe ní ìwé, generation yet unborn á sì máa jẹ àǹfààní yẹn. Orúkọ ẹ tó dẹ̀ ṣe kò ní parẹ́. I congratulate you.
Ẹ má bínú, bó ṣe bọ́wọ́ ekú ṣe mọ́ ló máa ṣe fi lójú. So on behalf of the national body, we support her with 500,000 naira.
Thank you so much, sir.
By calling the name of our Lord Jesus. And I'll be mentioning the name one by one. I will be calling it along. So therefore, after the last number, you do what? We call it. So, J E S U S. Congratulations, my darling.
Thank you very much. Happy birthday. Ladies and gentlemen, we are moving. Rosodika, Adonai Band, Adonai. Ẹ bá wa clear ibẹ̀ yẹn, that is where the dance floor is. We all are free to come and dance with the celebrant. Thank you so very much for giving me your time. God bless you. Ẹ ṣé gan ni. Wọ́n like fàájì bí. Okay, ẹ jẹ́ ká tẹ́tí sí our governor, ọyàn yín yẹn ṣáà ni. Our governor in the person of Chief Mrs. Bose Akinola.
TAMPAN, mo kí my global president, Ọmọọba Bọ́lájí Adúsàn, you are welcome to our Oyo State, sir. Mo kí gbogbo àwọn tí wọ́n jọ kó wọlé náà, all national executive. Mo kí all my baba in the building. Gbogbo ẹ̀yin baba governor, gbogbo ẹ̀yin ìyá governor, gbogbo yín ni mo kí pátápátá o. Mo kí màmá wa kábíyèsí mà, mo kí yín, ẹ káàbọ̀ sáàrin wa mà, yes ma. Women's Week, mo kí gbogbo yín, ẹ kú òde. Mo kí gbogbo TAMPAN Ọ̀yọ́ State lápapọ̀. Ní oríta tá a dé, ọ̀rọ̀ méjì ni màá sọ. Mo kọ́ fẹ́ fi àsìkò yìí kí my deputy president, congratulations fún celebration of today. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé eléyìí ó ṣojú gbogbo wa. Ní orúkọ Bọ́sẹ̀ Akínọlá, mo máa ra ẹyọ kan ní 50,000. Ní orúkọ Ọ̀yọ́ State executive, my deputy governor is here, all my executive is here. Ẹ máa bọ̀ ẹ wá donate yìí tẹ́ bá fẹ́ fún yèyé, our global deputy president. Thank you.
Sàjẹ̀tì ọlọ́jà olórí gbogbo women's wing pátápátá alábìyàn lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ Ìkòròdú ni mo kúkú pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ Ìkòròdú ọ̀gá ọmọ ìlú mẹ́jẹ̀mẹ́jẹ ọmọ sọ́mọ ní pọ́ǹkì ẹsẹ̀ ọmọ akẹ́kọ̀ọ́ kẹrù ọba àgbọ̀ màdánà kẹrù kẹrù ọ̀nà bàbá yìí lọ́wọ́ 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 òyìnbó tó kówó dé òyìnbó dé tán lọ́wọ́ òun pọ̀ sí lọ́ba tó wẹ́jú lọ́dọ̀ fún ọmọ ilé bàbá tó bí ọba yáyé. Lórí gbogbo bàbá rẹ̀ tó bí ọba yáyé Ìkòròdú ọ̀gá ọmọ ọmọ ìlú mẹ́jẹ̀mẹ́jẹ ìyẹsẹ̀ ọba adẹ́nigbó kẹrù bó bara gbé olórí gbogbo wèrè ní bàbá bàbá mi ọba yìí máa dá nígbà tó kọ̀ tọ́ra wọn olórí rẹ onínú rẹ àbíwọ̀n pẹ̀lẹ́ Ìkòròdú ọ̀gá ọmọ ọmọ ìlú mẹ́jẹ̀mẹ́jẹ bàtàmẹ́ ní pọ́lìkì pọ́lìkì yẹsẹ̀ ọmọ akẹ́nigbó kẹrù ọba gbé máa dé lọ́nà kẹrù gbogbo èrò ọ̀nà bàbá yín lọ́kọ́ náà wọ́n dọ́là pé ìbò tó kówó dé òyìnbó dé tán ìlọ́wọ́ púpọ̀ sí lọ́ba dọ̀wọ́ ẹrú lọ́dọ̀wọ́ ọmọ máa gbọ́ kí ló ti.
TAMPAN Women's Wing, lórúkọ Women's Wing pátá látòkè délẹ̀, ẹ mọ̀ pàwọn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní díẹ̀díẹ̀ ni. Ẹ jọ, I donate 200,000.
Ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn. Now, Ọ̀yọ́, gómìnà wa wà níbí. Nǹkan tá a máa rí wọn.
Ẹ kú ìjókòó o. Mo kí àwọn ọ̀gá mi tó wà níbí. Mi ní lè donate owó mi ò tọ́ láwọn tó ń fún mi lóúnjẹ wọ́n dó yìí. Wọ́n mọ̀ pé mo ti ń bẹ́. Bàbá Àjẹsà àti bàbá Ajẹ́wọlé àti ìyá Àjẹsà. Kò yẹ kí n jáde bí wọ́n ṣe pè mí torí ó sì ọ̀rẹ́ tí a ti pè mí kò tó wá gbà nkárá fún mi, ṣùgbọ́n ìjọ́kíjọ́ tèmi náà bá nílò rẹ̀ ìmọ̀ dá mi lóhùn.
Torí ẹ̀ mo fi ní máa surprise ẹ lẹ́nu. Mi ò gbọ́ tẹ́lẹ̀ o, ó bá lójijì 250,000.
Kí wòlíì Elijah.
Ọlọ́run ìjìnlẹ̀ sí àríṣẹ́ ọwọ́ májẹ̀mú ìgbà wọ́n sọ̀kú dáadáa. Májẹ̀mú ìgbà wọ́n bá gbogbo ìwé. Májẹ̀mú ìgbà
Obìnrin rere ni àwa. Obìnrin rere ni àwa. À ń tọ́jú ọkọ wa, à ń tọ́jú ọmọ wa.
Ọ̀nà wọlé gbà jáde táwọn ò
Obìnrin rere ni àwa. Obìnrin rere ni àwa. Obìnrin rere ni àwa. À ń tọ́jú ọmọ wa, à ń tọ́jú ọmọ wa o. Obìnrin.